Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan kékeré kan ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, nípa ṣé ó yẹ kí tí wọ́n bá wà nínú relationship, ṣé ó yẹ kí èèyàn máa wo fóònù ara èèyàn, bóyá boyfriend àbí girlfriend àbí ìyàwó àbí ọkọ? Àwọn míì, wọ́n ti ní agreement pé àwọn lè wo fóònù ara wọn, which is okay. Ẹlòmíì á wò pé kò sí nǹkan tóun hide, o lè wo fóònù mi anytime, èmi náà lè wo fóònù ẹ̀, but ìgbà míì wọn kì í ṣe. But tí wọ́n bá ti jẹ́ pé èèyàn wà nínú relationship and you want to check somebody's phone, maybe ó yẹ kí èèyàn check ara èèyàn, because maybe there's no trust in that relationship. Because a lot of times, mo ti rí rí bọ̀bọ́ kan tó fẹ́ ṣe surgery fún, tó béèrè fóònù ẹ̀ lọ́wọ́ wọn, tó ní girlfriend ẹ̀, wọ́n ti mú girlfriend. Tẹ́ bá rí eré pẹ̀lú gown, hospital gown tó wọ̀, eré burúkú ló mú lọ síta tó fẹ́ lọ gba fóònù. Ẹlòmíì, fóònù ẹ̀ máa dún báyìí, ó ń wẹ̀ lọ́wọ́ ni pẹ̀lú ọṣẹ lójú gbùrùgbùrùgbù bẹ́ẹ̀, ó máa fi ara gbálẹ̀ ni. Kí ló le tó tó yẹn? And a lot of times, pé kí wọ́n máa ṣọ́ fóònù, èmi náà, for me, I don't agree to it pé kí wọ́n máa ṣọ́ fóònù yàn, because a lot of irú nǹkan bẹ́ẹ̀ ni pé à ń ṣọ́ fóònù, à ń ṣọ́ra wa, ó ti damage a lot of relationship. Tí a bá ní trust ní relationship, kí la wà together fún? Irú èmi ń sìn, I have a code on my phone, and the reason why is that tí n bá lọ sọ́dọ̀ àwọn patients mi, I take pictures of them. So nǹkan tí mo ṣe ní code náà, so èèyàn ò lè gbé fóònù mi kó kàn máa wò ó. But tí n bá ní call, my husband ó free láti wo call mi. Èmi ò dẹ̀ ń gbé fóònù ẹ̀, because ìgbà míì tó bá ń wàwàkúwà, wá rí ìríkúrì. And a lot of times, tọkùnrin tó bá rí pé obìnrin ń ṣe ìṣekúṣe, they tend to leave that relationship. But on the other side, tí obìnrin bá ká ọkùnrin pé ó ń ṣèṣekúṣe, wọn ò kì í sábà leave relationship yẹn o. Wọ́n máa dúró tì ní, wọ́n máa jà o, èmi ò lè gbà, ìwọ náà ò lè gbà, but most of the time obìnrin máa dúró. So kí nìyàn ń ṣọ́, kí nìyàn ń gba fóònù ọkọ ẹ̀ fún? Ẹlòmíì, kó tó délé báyìí, á ti wà nínú mọ́tò 2 hours, á máa bá ẹni tó yẹ kó bá sọ̀rọ̀. Tí ó bá ní ìpè kíyàn ṣe bẹ́ẹ̀, why are you in that relationship? Ẹlòmíì, gbogbo nǹkan tó ní ló ní code. Laptop ẹ̀ ní code, fóònù ẹ̀ ní code, everything tó bá ti jẹ́ related to nǹkan táwọn èèyàn ń lò sí, gbogbo ẹ̀ ló ní code, kò sẹ́ni tó lè wọbẹ̀. And looking at somebody phone, ẹlòmíì so expert ni wọ́n, wọn ò bá máa ṣe ranù, o lè get wọn through fóònù wọn o, torí ẹlòmíì ó ní orúkọ tó fi store orúkọ àwọn girlfriend. Ẹlòmíì, kíní kan mechanic ló máa gbọ́ ló máa fi store. Ẹlòmíì, plumber ló máa fi store orúkọ girlfriend ẹ̀. Ìgbà yẹn lọ́mọ máa pèèyàn tó lùwò nílé sọ̀rọ̀ dáadáa, ń ẹ ń lèèyàn máa ṣe títí èèyàn máa fi gbé fóònù sílẹ̀. So to me personally, if you want to check your husband phone or your girlfriend phone or your boyfriend phone, your wife phone, is it necessary? Because tẹ bá wà honest pẹ̀lú ara yín, ẹ ní láti máa ṣọ́ fóònù ara yín kiri ilé, because kí wọ́n máa gbé fóònù pàápàá ńgbà míì kó lọ rí nǹkan tó yẹ kó rí. Àìmọye obìnrin tó yẹ pé wọ́n ti gbé fóònù ọkọ wọn rí, abẹ́ obìnrin àti ọyàn lobìnrin yẹn yà ránṣẹ́ sọ́kọ wọn bó ṣé wọ́n torí ẹ̀ fọkùnrin yẹn sílẹ̀, wọ́n máa ṣe wà pẹ̀lú ọkùnrin ẹ̀dì sí yìí o. But that moment, á máa dàbí pé ayé fẹ́ para ẹ láyé wọn ni. Is it necessary? No, it's not necessary. But wáyé pé ẹ ti agree pé ẹ lè máa gbé fóònù ara yín, why not? But to èmi personally, Ọlọ́run ẹ̀ kí wọ́n lọ fọ ọwọ́ òyàn fa nǹkan tí kò fẹ́, because ó mọ̀ pé tó bá tiẹ̀ rí kíní yìí, ó máa bẹ́ẹ̀ náà ni ó pé má bínú, ò dẹ̀ ní bínú náà. So kí ni o lọ gbé fóònù ẹ̀ fún? And some people, they will just tell tí fóònù bá dùn àgbà wo, ta ló ń pè mí? Ìyẹn ò mí pé wọn ò ṣèṣekúṣe o, because ẹlòmíì wọn perfect láti cover gbogbo nǹkan tó bá ń ṣe. Kì í ṣe through fóònù nìkan nìyẹn ti lè mọ̀ bóyá ìyàwó àbí ọkọ ń ṣèṣekúṣe. That's topic for another day. But for me o, personally, kò yẹ kí èèyàn máa gbé fóònù anybody unless tẹ bá agree within each other pé, ah, o lè gbé fóònù mi, èmi náà lè gbé fóònù ẹ, kò sí nǹkan tí mò ń hide fún ẹ. But a lot of times, tí ọkùnrin bá ti ń ṣọ́ fóònù ẹ̀ jù, tó ń mú bẹ́ẹ̀ ni pé hawk tó ń mú káàkiri ilé, ọ̀ obìnrin tó mú fóònù káàkiri ilé tí kò lè gbé fóònù sílẹ̀, nǹkan míì ti wà ń di ẹ̀ nìyẹn. So therefore, nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí yẹn, a need láti máa ṣọ́ fóònù ara wa.
Unless táwọn méjèèjì bá agree pé, "Ah, sweetheart o, darling o, honey o, o lè wo fóònù mi, èmi náà dẹ̀ lè wo tiẹ̀." And tó bá tiẹ̀ fún ẹ ní go ahead pé kò wo fóònù àwọn, it's not necessary láti máa gbé fóònù, kí wọ́n máa ṣọ́ fóònù kọ́kọ́ ẹ̀ má sí nílé, kó lọ máa tẹ fóònù ẹlòmíì. Ọkọ ẹ̀ máa sùn lọ báyìí ni, á fi ọwọ́ ẹ̀ ṣí fóònù ẹ̀, á wá lọ rí ìrìkúrì, ìbànújẹ́ á dé bá. Ṣé èèyàn need gbogbo stress ẹ̀ ní ilé ayé? Èèyàn need ẹ o. So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí. Kí Ọlọ́run Ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Peace out. Ire o.